Káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Báyìí à ń lọ sí abala tí a máa fi kásẹ̀ tó ń lẹ̀ fún tòní, ó ń lápè ní abala bó ṣe ń lọ. Bẹ́ẹ̀ ni, abala yìí ni àwọn àlejò ni wọ́n ti máa bá wa yànnàná kókó tí a mú wá fún ìjíròrò tòní. Àwọn àlejò wa, wọ́n sì ti wà pẹ̀lú wa, bó tilẹ̀ jẹ́ pé wọn ò sí ní ìyàrá agbára pẹ̀lú wa níbí, wọ́n darapọ̀ pẹ̀lú wa lórí ẹ̀rọ ayélujára. Àwọn ni wọ́n máa bá wa tọ̀nà wo kókó ọ̀rọ̀ tí a mú wá fún tòní. Àlejò wa, wọ́n jẹ́ olùkọ́ ní ilé ẹ̀kọ́ gíga ti Ládòkè Akíntọ́lá University of Technology ní ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àlejò wa, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sá o.
Ẹ ṣeun bí ẹ ti ń darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Òjíire. Ẹ má bínú pé mi ò tí ì dárúkọ yín, torí wọ́n ní ẹnu oníkàn náà ti ń pín, ẹnu oníkàn náà ti ń gbọ́ pọ̀n. Ẹ bá mi dárúkọ yín fún àwọn aráalé.
Ẹ ṣeun púpọ̀ sà. Orúkọ tèmi ni Ọ̀gbẹ́ni Fẹ́rànmi Bólúwatifẹ́ Olúwagbémilékè.
Ṣeun ṣeun, àlejò wa, ẹ kú ojúmọ́, inú wa á dùn láti rí yín.
Ẹ ṣeun púpọ̀, inú tèmi náà dùn láti darapọ̀ mọ́ yín lórí ètò lónìí.
Ẹ ṣeun.
Ẹ ṣeun. Ẹ̀yin èèyàn wa nílé, ohun tí a fẹ́ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí, òun ló ní ṣe pẹ̀lú àwọn ìṣẹ̀lẹ̀ kan tó ń kọni lóminú láwùjọ, pàápàá tó dàbí ẹni wípé ó ní ṣe pẹ̀lú ìgbógun ti ìlera ènìyàn, tó bá dàbí ẹni pé a ò kọbi ara sí. Àmọ́ bó ti wù kó rí, a gbọ́dọ̀ kọbi ara sí, torí pé n tó ní ṣe pẹ̀lú bí a ti ń gbé ìgbé ayé wa lójoojúmọ́ ni. Ó ní ṣe pẹ̀lú tí ó ń lọ sí ẹnu wa lójoojúmọ́ àti àwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí à ń ṣe àmúlò rẹ̀, ṣùgbọ́n tó dàbí ẹni wípé ayédèrú, àwọn nǹkan ayédèrú ó ní à ń mú lọ sí ẹnu, bóyá nípa jíjẹ ni o, bóyá nípa mímu ni o, àti àwọn nǹkan èlò inú ilé mìíràn tó ní ṣe pẹ̀lú àwọn ẹ̀rọ tí à ń lò, tó wá dàbí ẹni pé àwọn nǹkan ayédèrú ló gbàgbóró kan. Eléyìí ni a fẹ́ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí lórí kókó ọ̀rọ̀ tí a pè ní ayédèrú oúnjẹ àti nǹkan mímu. Ta ló lẹ̀bi? Ṣé ìjọba ni? Ṣé ará ìlú ni? Àbí ṣé àwọn lájọlájọ tí ìjọba yàn pé kí wọ́n máa ṣe àbójútó agbọ̀n yìí, ṣé àwọn ni wọ́n lẹ̀bi lórí ọ̀rọ̀ ayédèrú nǹkan jíjẹ àti nǹkan mímu? Ẹ káàbọ̀ sórí ètò Káàárọ̀ Òjíire, àlejò wa. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Lákọ̀ọ́kọ́ ná,
Ẹ káàárọ̀ sà.
àwọn nǹkan jíjẹ àti nǹkan mímu tí ó jẹ́ ayédèrú tó dàbí ẹni pé ó ń gbilẹ̀, ṣé ti ọ̀dá owó awo lókun yìí la fẹ́ sọ pé ó fà á ni, àbí ìwà inú ènìyàn tó dàbí ẹni pé ènìyàn, Yorùbá sọ pé abìdí yànyàn, ṣé ìwà inú ènìyàn ni àbí ti ọ̀dá owó awo lókun?
Ẹ ṣeun púpọ̀ fún ìbéèrè pàtàkì náà. Lákọ̀ọ́kọ́ ná, nínú àfojúsùn tèmi, gẹ́gẹ́ bí àwọn àgbà ti bọ̀ wọ́n ní ẹni amúkùn ẹrù ẹ wọ́, òkè lẹ́ ń wò, ẹ wò sàlẹ̀. Ọ̀rọ̀ tá à ń sọ lónìí nípa ayédèrú oúnjẹ, ohun mímu àti kí n tiẹ̀ ní gbogbo àwọn nǹkan mìíràn tí àwọn èèyàn ń lò, pàápàá jùlọ èyí tó ń wọnú ẹnu, ká sọ ti tòògùn táwọn èèyàn ń lò ni, àbí ohunkóhun tó bá wù kí àwọn èèyàn ní àfojúsùn pé yóò ṣara wọn lóore. Ohun tó mú gbilẹ̀ kì í ṣe ọ̀nà kan. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá a bá ń sọ̀rọ̀ lórí ayédèrú àwọn ohun jíjẹ àti mímu, ó ṣeé ṣe fún wa láti máa nàka àléébù pé "Ah, lágbájá ni ò ṣe dáa, tàmẹ̀dò ni ò ṣe kó sunwọ̀n." Ṣùgbọ́n òótọ́ tó wà ńbẹ̀ ni wípé gbogbo àwọn ènìyàn tí ó wà ní orí, ká sọ pé tí wọ́n wà lórí tábìlì àti ṣe àpérò lórí ọ̀rọ̀ yìí, gbogbo wa náà la máa rí nǹkan tàbí òmíràn tọ́ka sí nínú ayé wa. Fàpẹẹrẹ, ìjọba ní nǹkan tiwọn tí wọ́n dá sí ọ̀rọ̀ yìí, àwọn èèyàn náà ní tiwọn, àwọn tó ń ṣe àwọn ohun jíjẹ àti mímu yìí gan náà ní tiwọn. Ṣùgbọ́n nípa ká sọ pé ṣé owó wa ló fà á, ìyìn ní sọ pé owó ni ó fà á, ń yàyà sọ wípé owó ni ó mú kó tún gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀ sí ni. Ìyẹn ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n ń dá sí, tí wọ́n ń dákún ìṣòro yìí, púpọ̀ nínú wọn, wọ́n ti rí nǹkan táwọn olóyìnbó ń pè ní pain point, ibi tí ó ti ń dùn àwọn èèyàn pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ilé orílẹ̀-èdè Nàìjíríà yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn àtijẹ àti mu ó ti bọ́ síbi tó nira. Torí náà wọ́n á fẹ́ lo irú àǹfààní yẹn, ibi tó gírí ti lanu, wọ́n á fẹ́ gbabẹ̀ wọlé pé ẹ já sí ẹ̀dínwó nǹkan lórí àwọn nǹkan wọ̀nyí. Ní tó yẹ ká ná 100 náírà fún, ẹ jẹ́ ká kàn fi 40, ká fi Ṣerú nǹkan bẹ́ẹ̀, tá a bá tà síta, àwọn èèyàn ó tètè rà torí n ò tiẹ̀ lówó lọ́wọ́ tẹ́lẹ̀. Lẹ́yìn náà, àwọn náà mọ̀ pé irú èrè tí ó wà tí ó tinú ẹ̀ jáde ó pọ̀ jaburata. Ṣùgbọ́n n tí ó wọ́ kì í ṣe owó yẹn nìkan. Ìṣòro yìí bẹ̀rẹ̀ láti inú ìrònú àti ìmọ̀ ọkàn. Àwọn olóyìnbó ń pè ní mindset. Bá a ṣe ti ní ọkàn wa, báyà tá a bá ń sọ̀rọ̀ síwájú sí i, ní tí máa pẹ̀kẹ́ lu àwọn bí ọ̀nà tí ìrònú wa ní orílẹ̀-èdè yìí tó fi jẹ́ kí àwọn nǹkan ayédèrú yìí kí ó máa gbilẹ̀. Torí tí a bá ní lọ́kàn, àìmọye ìlú ni wọn ò lówó tó jẹ́ pé ètò ọrọ̀ ajé wọn, ká ní táwọn olóyìnbó ń pè ní standard of living, tó tiẹ̀ tún níwọ̀nba, ó ṣe níwọ̀nba ju tiwa lọ, ṣùgbọ́n ó ní èrò ìrònú wọn táwọn ní tí ó máa ń jẹ́ kí wọ́n tètè máa gbógun tìrú àwọn nǹkan bẹ́ẹ̀. Nítorí náà, mi ò ní sọ wípé ọ̀rọ̀ owó tí ó ti di tọ́rọ́ fọ́nkálù yìí ni ó jẹ́ kí nǹkan ayédèrú kó gbilẹ̀, ṣùgbọ́n èrò inú àwọn ènìyàn ó ṣe iṣẹ́ kan tó ṣe gbòógì nínú rẹ̀. Ká mọ̀ tún sọ àwọn nǹkan mìíràn tó tún jẹ́ kí irú nǹkan yìí kí ó máa wáyé. Bá tá a bá ń tẹ̀síwájú, á tún máa mẹ́nuba lára àwọn irú nǹkan bẹ́ẹ̀.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa, a dúpẹ́ púpọ̀ fún ìdáhùn yín. Ó dáa, ní pàtó, ǹjẹ́ ó ní ọ̀nà kan tàbí òmíràn tá a lè fi ṣe ìdámọ̀ àwọn ohun kan tó jẹ́ ayédèrú, tá a lè fi mọ̀ yàtọ̀ sí ojúlówó? Kí ni àwọn ìdámọ̀ gan tí ó wà tá a lè fi mọ̀ wípé oúnjẹ eléyìí o, ayédèrú ni o, omi eléyìí o, ojúlówó ni o? Àlejò wa, ṣé ẹ lè rí nǹkan sọ sí eléyìí?
Ẹ ṣe púpọ̀ fún ìbéèrè tí ẹ béèrè yìí. Àti dá ayédèrú mọ̀ ó rọrùn púpọ̀, nítorí àwọn tí ó ń ṣe ìpèsè ojúlówó àwọn nǹkan wọ̀nyí, wọ́n ti ṣe àwọn ìgbésẹ̀ kan láti rí i dájú wípé ó rọrùn fún ẹni tó bá fọkàn sí i láti dá ayédèrú irú nǹkan tí wọ́n ṣe bẹ́ẹ̀ mọ̀. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti bí òògùn, nítorí òun ni a lè wò pé ó tètè lè kó bá ọ̀rọ̀ ìlera ju kátẹ̀. Ó ló bó tilẹ̀ jẹ́ pé oúnjẹ náà ń kó bá, ṣùgbọ́n ẹ mọ̀, òògùn iṣẹ́ rẹ̀, ìdáhùn rẹ̀ nínú ara, òògùn tí ò dára, ìdáhùn rẹ̀ máa ń tètè farahàn. Àwọn tó ṣe àwọn òògùn wọ̀nyí, wọ́n ti ní àwọn nǹkan kan tí wọ́n fi sí lára label ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ wípé wọ́n máa fi àwọn kóòdù kan sí lára pé tọ̀ tẹ́ kẹ́ ẹ tó lo òògùn yìí o, ẹ tẹrú kóòdù yìí, ó ní tẹ́ ẹ máa fi mọ̀ pé yóò fún yín nírú àtẹ̀ránṣẹ́ báyìí, ká ẹ lè mọ̀ pé eléyìí ojúlówó ni tàbí ayédèrú. Yàtọ̀ síbẹ̀, púpọ̀ nínú nǹkan tí ó ń kó bá wa ni wípé bó tiẹ̀ jẹ́ pé kò yẹ kó rí bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti sọ pé tẹ́ ẹ bá fẹ́ kó àwọn ọmọ adúláwọ̀ ní gbèkùn, ẹ kàn kọ sínú ìwé kẹ́ ẹ fi lé wọn lọ́wọ́ ni ẹ ti kó wọn gbèkùn tán. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn nǹkan tí a fi lè dárú àwọn nǹkan wọ̀nyí mọ̀, ó wà lára lébẹ́ẹ̀lì nǹkan tá a fẹ́ rà. Ẹ jẹ́ n ṣàpẹẹrẹ, nígbà tí èèyàn fẹ́ ra ọjà láti orí ká ní ibi tí wọ́n ti ń ta nǹkan ládùúgbò tàbí ní supermarket, tá a wo ara rẹ̀, tẹ́ ẹ rí pé bí wọ́n ṣe print nǹkan sára ọ̀rá rẹ̀ gan, ó ti dà. Ní tí mo túmọ̀, ní tí mò ń gbìyànjú àti sọ ni pé ẹ máa rí pé àwọn àmì kan bíbi tó yẹ, bóyá ibi tó yẹ kí logo wà, àwọn nǹkan ti sókè jù kan lọ. Ó yẹ kẹ́ tètè máa kíyèsára pé kò sẹ́ni tó fẹ́ ṣiṣẹ́ tó fẹ́ jèrè nínú rẹ̀ fúnra rẹ̀ tí ó tàrú nǹkan báwọn, nítorí àwọ̀ là á kọ́ rà ká tó ra nǹkan tí ń bẹ nínú rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń sọ ayédèrú yìí, wọn ò ní ìfarabalẹ̀ tó. Nítorí náà, ẹni tó bá kọ̀ rà láti ibi label, láti irú packaging ẹ̀, ó rọrùn fún wa láti mọ̀ pé eléyìí, ẹ jẹ́ ká fura sí i. Kò tún ṣe nípa yẹn nìkan, torí àwọn nǹkan kan wà tá à ń pè ní food fraud. Yẹn ni pé ìwà ká lu jìbìtì nínú ọ̀rọ̀ oúnjẹ. Nítorí ẹ̀ka ẹ̀kọ́ tèmi tí èmi ń ṣiṣẹ́ lé lórí is home economics. À ń máa ń ṣe iṣẹ́ púpọ̀ lórí ọ̀rọ̀ oúnjẹ, food science. Nínú rẹ̀, a ní nǹkan tá à ń pè ní food fraud. Yẹn ni pé àwọn nǹkan wọ́n ti tún gbìrẹ̀gẹ̀ débi wípé ọ̀nà tí wọ́n fi ń gbà ṣe ó ti tún ju ìtẹ̀lé fu ara pálí lọ. Ṣùgbọ́n àwọn ọ̀nà tá a tún fi lè dá wọn mọ̀ wà. Ẹ jẹ́ ká kọ́kọ́ ti ibi iye tí wọ́n fẹ́ tà kíyèsí. Nǹkan táwọn tí ó kù ń tà ní 3,000 náírà, tí adé orí ọjà tí wọ́n sọ pé tiwọn 1,500 ni. Ó yẹ kẹ́yìn kọ́kọ́ farabalẹ̀ pé tó bó ló ṣe jẹ́, ṣé eléyìí wọn ẹ̀dínwó ìjọba ni àbí bó ló ṣe jẹ́? Irú nǹkan wọ̀nyí ó jẹ́ ọ̀nà láti lè ṣàkíyèsí. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé wọ́n ti dára ju àti gbàgbọ́ lọ, they are too good to be real. A nílò láti kíyèsí wọn. Àwọn tí ń wáfà ló máa ń sábà kó sínú ọ̀pọ̀lọpọ̀ ìyọnu tí ń bẹ nínú àwọn nǹkan tó jẹ́ ayédèrú. Lẹ́yìn náà, ẹ jẹ́ ká tún sọ̀rọ̀ nípa àwọn tó ń distribute, nítorí ọ̀dọ̀ wọn ni wọ́n ti lè bẹ̀rẹ̀ sí ní ṣe ìdènà àwọn nǹkan ayédèrú yìí. Ọ̀nà tí àwọn tó ń distribute fi lè mọ̀ wà tó pọ̀ dáadáa. Fàpẹẹrẹ, Kò sí ọjà ọ̀hún tí ó wọnú, kò sí ohun ọ̀hún tí wọ́n pèsè tó wọnú ọjà ní Nàìjíríà tí ò ní regulatory body kan tàbí òmíràn, ìyẹn àjọ tí ó ń bójútó bí wọ́n ṣe lè rí dájú pé n tí ń wọnú ọjà yìí ó dára, kì í ṣe nǹkan tó lè pa àwọn èèyàn lára. Àwọn distributor yìí náà wọ́n láǹfààní láti lè máa béèrè wo àwọn ìbéèrè tí wọ́n bá ṣàkíyèsí pé eléyìí ò mà rí bó ṣe yẹ kó rí o. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ ìgbà wọ́n máa sọ fún wa tẹ́ bá fẹ́ ra àwọn nǹkan mímu fàpẹẹrẹ, wọ́n á sọ wípé tẹ́ bá rí pé kóòkì yìí ó kún dẹ́nu, a nílò láti kíyèsí bóyá èyí tó ń bẹ nínú ike, nítorí kò sẹ́ni tí ó pèsè tiẹ̀. Àwọn ojúlówó tí wọ́n ń pèsè, wọ́n mọ̀ pé ohun tí wọ́n rọ sínú rẹ̀ ó ní àwọn gáàsì nínú, wọ́n máa ń mọ̀ọ́mọ̀ fààyè sílẹ̀. Ṣùgbọ́n àwọn míì nínú ìkánjú ìkankan, wọ́n á rọ sínú rẹ̀, wọ́n á lo bọ́tù irú product yẹn náà, wọ́n á lò ó láti fi lè package irú oúnjẹ yẹn, ṣùgbọ́n kì í ṣe ojúlówó. Àwọn ọ̀nà táwọn distributors yìí fi lè mọ̀ ó wà púpọ̀. Táwọn náà bá lè dènà rẹ̀ látàyè tiwọn, ìwọ̀nba akáàtì ẹ̀ sọ pé yóò dín ní ọ̀pọ̀lọpọ̀ ìdá nínú ọgọ́rùn-ún tó máa máa dé ọ̀dọ̀ àwọn ènìyàn. Ọ̀dà àwọn àpẹẹrẹ wọ̀nyí ni ìgbésẹ̀ tí a lè gbé láti lè ṣe ìdènà fún bí àwọn ènìyàn ṣe ń ra àwọn nǹkan ayédèrú fún ojúlówó. Àwọn ìgbésẹ̀ tá a bá gbé yóò jẹ́ kí àwọn ènìyàn lè mọ̀ pé eléyìí ojúlówó ni, eléyìí ayédèrú ni.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Inú wa dùn fún àwọn àlàyé yín tó kún kẹ́kẹ́. Ẹ ṣeun gidi gan ni. Ẹ jẹ́ ká wo ipa kan tó ní ṣe pẹ̀lú ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé. Ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé. Ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé ló ní àǹfààní nínú, tó sì dàbí ẹni pé àléébù rẹ̀ náà wọ́n jọ ń rìn ni. Àmọ́ ṣé ẹ ò lérò pé ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé ó ń fi ààyè gba ṣíṣe ayédèrú ní kọ́mọ́nkóbó, pípèsè ayédèrú ní kọ́mọ́nkóbó àti lílọ́ ìlànà tí wọ́n fi mọ ayédèrú mọ̀, tí wọ́n fi dá ayédèrú mọ̀, lílọ́ pọ̀ tí ò fi ní rọrùn? Ṣé ẹ rò pé ìmọ̀ ẹ̀rọ ó dàbí ẹni pé òun náà ń kópa, àbí báwo ló ti ṣe rí lápá ọ̀dọ̀ tiyín nínú ìwòye yín?
Ẹ ṣeun púpọ̀. Tá a bá sọ wípé ìmọ̀ ẹ̀rọ ó ní ṣe pẹ̀lú bí àwọn èèyàn ṣe ń lo, bí wọ́n ṣe ń ta, tí wọ́n ṣe ń mú kí ọ̀pọ̀lọpọ̀ ayédèrú kó gbilẹ̀. Òótọ́ lẹ sọ, ẹ kúkú parọ́. Ṣùgbọ́n ká tó tiẹ̀ sọ nípa àwọn àléébù tí ń bẹ nínú ìmọ̀ ẹ̀rọ, ẹ jẹ́ kí n kọ́kọ́ mẹ́nu bà nǹkan kan tó ní ṣe pẹ̀lú ìbéèrè tá a béèrè tẹ́lẹ̀ nípa bá a ti lè lo ìmọ̀ ẹ̀rọ láti fi lè dá àwọn nǹkan tí ó jẹ́ ayédèrú mọ̀. NAFDAC ní ojú òpó ayélujára kan tí wọ́n pè ní NAFDAC Product Verification. Ọ̀pọ̀ ènìyàn ni ò mọ̀, tí wọ́n máa ń pè ní registration.nafdac.gov.ng. Any of àwọn nǹkan tá a bá rà, tá a bá wo ohun tí wọ́n ń pè ní NAFDAC registration number yẹn, tá a bá tẹ̀ síbẹ̀, yóò fi hàn pé tọ̀ iléeṣẹ́ báyìí ló ní irú nǹkan báyìí o. Ó rọrùn fún àwọn ènìyàn láti fi ẹ̀rọ ayélujára tètè máa ṣàkíyèsí tí n bá ra nǹkan. Àwọn tó ní ayédèrú ẹ̀ kú lè gba NAFDAC number tí ó bójú mu, tí ẹ bá ṣe wípé ọ̀rọ̀ nítorí ọ̀rọ̀ ìwà ìbàjẹ́ náà tó wà nínú tó wà nílẹ̀ yìí, ká má ti sọ̀rọ̀ débẹ̀. Ṣùgbọ́n a lè lo ẹ̀rọ ìmọ̀ ìjìnlẹ̀ ti technology láti tún fi lè kápá àwọn ayédèrú nǹkan. Ṣùgbọ́n ọ̀nà tí ó fi wá lọ nídàkejì, òun ló ń lọ lọ́hùn yẹn, nítorí ibi tí àwọn ènìyàn ti ń lo ẹ̀rọ ayélujára lónìí àtàwọn ìsọmọgbé rẹ̀ ó burú jáì. Ẹ jẹ́ kí n ṣe àpẹẹrẹ kan. Ní ọjọ́ díẹ̀ sẹ́yìn, ẹ ṣeun, ní ọjọ́ díẹ̀ sẹ́yìn, mo fẹ́ ra ẹ̀rọ ìléwọ́ tuntun kan láti fi máa mú ohun tí mò ń ṣe gbòòrò sí i. Ìgbà tí a rí orí ẹ̀rọ ayélujára, ẹ̀rọ alátagbà ti WhatsApp, ó ní ẹgbẹ́ group kan tí wọ́n create síbẹ̀. Àwọn wọ́n fi bẹ̀rẹ̀ sí ní fi oríṣiríṣi nǹkan ṣàtẹ̀ránṣẹ́, ẹ lè ra eléyìí, ẹ lè ra ti tọ̀hún, láti China ni wọ́n ti ń kó wá, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n nígbà tí a bẹ̀rẹ̀ sí ní kíyèsí onítọ̀ nǹkan tí mò ń rí yìí, ẹ jẹ́ kí n kọ́kọ́ lọ ṣàkíyèsí rẹ̀ ní orí ẹ̀rọ ayélujára gangan lórí àwọn tá a mọ̀ dájú pé wọ́n ń tarú nǹkan bẹ́ẹ̀. Nígbà tí mo rí nǹkan tí ó lọ bí 200,000 náírà, bíi ₦200,000, tẹ́yìn ń pè wá tẹ́ ẹ sọ pé bíi ₦60,000. Ẹ mọ̀, ó jẹ́ àpẹẹrẹ ọ̀pọ̀lọpọ̀ nínú ọ̀nà tí ẹ̀rọ ayélujára tí ó lè ràn wá lọ́wọ́ láti lè mọ̀ pé tọ̀ eléyìí mo nílò láti ṣàkíyèsí rẹ̀. Síbẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ẹ̀bùrú náà wà tí wọ́n ti fi sírò nǹkan wọ̀nyí. Ẹ jẹ́ kí n ṣàpẹẹrẹ, tá a bá fẹ́ ra nǹkan ní orí àwọn ibi ibùsọ̀ ojú afẹ́fẹ́, àwọn e-commerce platform, tá a bá fẹ́ ra ọ̀pọ̀lọpọ̀ wọn nǹkan wọn, wọ́n máa ń kọ síbẹ̀. Àwọn kan sọ pé wọ́n lo coupon ní o, àwọn kan sọ pé wọ́n lo free offer, oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ti lùgbàdì nǹkan ayédèrú látara irú nǹkan bí eléyìí. Nítorí tó bá jẹ́ pé àwọn tí ó ń ta nǹkan lójú méjèèjì ni wọ́n ní àwọn nǹkan tí wọ́n fi sí ojú ètò, Wọ́n ní measures tí wọ́n ti fi sójú ètò láti rí dájú pé kó tó di pé ẹ verify pé irú nǹkan báyìí wà tí a ní ní ẹ̀dínwó báyìí, ẹ máa rí lórí ẹ̀rọ ayélujára wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n wá fà, bóyá ẹ kàn wà ní Facebook fàpẹẹrẹ, níbi tá ẹ ti ń gbìyànjú àti máa wo fídíò àwọn èèyàn, nǹkan kan jáde sókè pé à ra báàgì ráìsì kan ní ọgọ́rùn-ún ní 40 ọgọ́rùn-ún náírà ní bẹ́ẹ̀ ló ṣe wá ti cheap tó ni. Nígbà tí a bá kíyèsára, irú ẹni bẹ́ẹ̀ yóò máa bọ́ sí, wọ́n á bọ́ sínú páńpẹ́. Ṣùgbọ́n mo fẹ́ rọ̀ wá pé àwọn tí àwa, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ àti àwa tí ó ń lo àwọn ẹ̀rọ ayélujára wa yìí, a nílò láti ní ìkíyèsára gidigidi. Tí mo bá lè máa ṣàpẹẹrẹ díẹ̀ nínú àwọn tó jẹ́ ojúṣe wa lórí lílo ẹ̀rọ ayélujára, a ní there is responsibility, ìyẹn ni pé ojúṣe àwọn tó ń lo ẹ̀rọ ayélujára láti rí i pé ohunkóhun tí wọ́n bá fẹ́ rà, wọ́n verify, ìyẹn ni pé wọ́n wo àwòtúnwò rẹ̀, kó má jẹ́ wípé wọ́n ó máa lùgbàdì àwọn nǹkan tó jẹ́ ayédèrú. Lẹ́yìn náà, àwọn tó fẹ́ tà, ẹ jẹ́ á kíyèsí orúkọ wọn, sórúkọ tá a gbọ́ rí ni n tá a bá, ẹ jẹ́ ká tẹ orúkọ wọn sórí ẹ̀rọ URL www káwò kí ni torúkọ irú nǹkan báyìí ń jẹ́, ṣé wọ́n ti ń ta nǹkan tẹ́lẹ̀. Lẹ́yìn náà, ẹ̀rọ ayélujára tó fún wa láǹfààní àti máa wo review, ìyẹn ni pé kí làwọn èèyàn ti sọ rí nípa irú nǹkan yìí. Mo lápẹẹrẹ kan tí ó panilẹ́rìn. Nǹkan kan ni mo fẹ́ rà, ṣùgbọ́n nígbà tí ọkàn mi ti ṣí sí i, ẹ ṣeun, ọkàn mi ti ṣí sí o, kódà mo ti ṣetán láti ná sanwó rẹ̀. Bí mo ṣe ní kí n tẹ ọ̀nà àti lọ láti ra nǹkan ọ̀hún ni mo kàn rí review ẹnìkan tó kàn kọ sí pé ah, bátìrì rẹ̀ kò dára. Ah, bí mo ṣe rí, mo ní ẹ mú sùúrù, ẹ jẹ́ n tún kíyèsí lẹ́ẹ̀kan sí i. Ìgbà tí ń lọ ka review, ọ̀pọ̀lọpọ̀ àwọn review, mo rí pé ṣàgbẹ̀ lójú yòyò ni nǹkan ọ̀hún nínú lọ́n kò dára, ṣùgbọ́n lójú ó dàbí ẹni pé n tí ó fanimọ́ra ni. Nítorí náà, mo rọ gbogbo àwọn ènìyàn tó ń gbọ́ wa lónìí pé ẹ̀rọ ayélujára ó jẹ́ nǹkan tó lè ràn wá lọ́wọ́ láti kòna nǹkan ayédèrú. Bó tiẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí ó ń ṣe ayédèrú náà wọ́n ń lò ó, ṣùgbọ́n ẹ jẹ́ ká kíyèsí ní tí ó rọrùn fún wọn láti lò jù ní nǹkan fà, nǹkan tí àwa náà tó dàbí ẹni pé à ń fẹ́ pin point àwọn èèyàn. Tí a bá ti lè kóra wa níjàánu, tá a sì gbégbèsè láti verify, yóò rọrùn fún wa láti lè dènà iṣẹ́ ibi tí àwọn aláyédèrú oúnjẹ àti ohun mímu ń ṣe.
Ẹ ṣeun púpọ̀.
Ẹ ṣeun.
Ọ̀gbẹ́ni Fẹ́rànmi Olúwagbèmílékè, adúpẹ́ fún ìdáhùn yín. Ní apá ibìkan náà ni a ti rí àwọn ohun jíjẹ àti àwọn ohun mímu tí ọjọ́ wọn ti bọ́ sẹ́yìn, eléyìí tí ọjọ́ ti lọ lórí wọn. Àlejò wa, bóò ní ká ti pè yẹn sí? Ṣé àwọn tó rà á sórí igbá ni ò mọ̀ ni, àbí orí wọn ló ti máa lọ́jọ́ ti máa ń bọ́ sẹ́yìn, àbí ṣé orí wọn ni ọjọ́ ti máa ń bọ́ sẹ́yìn lórí àwọn ohun tí wọ́n ń tà ní? Àti wípé nígbà tí nǹkan bá ti rí báyìí, ǹjẹ́ ẹ lérò pé ó máa ní àwọn tó jẹ́ òǹtajà lára láti lọ kó ọjà wọn dànù? Kí sì ni ìmọ̀ràn tàbí kí ni àwọn ọ̀rọ̀ ìyànjú tí ẹ lè fún àwọn òǹtajà àti àwọn tó ń ra nǹkan nípa ti àwọn ọjà tí ọjọ́ ti lọ lórí wọn?
Ẹ ṣeun púpọ̀. Nítorí ìsọ̀rí méjì làwọn tí ẹ béèrè béèrè lórí wọn, àwọn òǹtajà àtàwọn tí ó fẹ́ rà. Ẹ jẹ́ kí á ti ká bẹ̀rẹ̀ níbi eléyìí. Ṣé rí ọ̀rọ̀ nípa kí ọjọ́ lọ lórí ọjà lórí igbá, kìí ṣòní ló ti ń ṣẹlẹ̀. Ibi tí ó yẹ ká ti kọ́kọ́ béèrè ọ̀rọ̀ gan ni láti ọ̀dọ̀ àwọn tó ń ṣe gan. Torí ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n máa mọ̀ọ́mọ̀ máa yí ọjọ́ tí nǹkan kò dára tó láti lò mọ́. Ẹ rí i pé nígbà kan wà tá à ń pè ní expiry date, ìgbà tó yá, orúkọ tí tó wà universally accepted báyìí ní best before date. Yẹn ní pé ọ̀pọ̀ ìgbà wà tá wọ́n á sọ fún èèyàn mi pé à, tó o bá lo kinní yìí, à, kò sí nǹkan tí ó ṣèyàn. Nígbà tí ìwọ náà ṣe pé à, ẹ wo nǹkan báyìí, ìfẹ́ máa dárúkọ àwọn ọjà kọ̀ọ̀kan ni, ṣùgbọ́n nǹkan báyìí nígbà tí mo rà á, kódà ó ti di bí ọ̀sẹ̀ kan sẹ́yìn tó ti bọ́ sẹ́yìn, ìgbà tí mo lò, nǹkan kò ṣe mí. Ní tó ṣẹlẹ̀ ni pé date yẹn, ọjọ́ tí kinní yẹn sì dára jù lọ ni wọ́n kọ síbẹ̀. Ìyẹn ni wípé ó ṣeé ṣe kó sì máa dàbí ẹni pé kò ní àpẹẹrẹ tó pọ̀, ṣùgbọ́n ó ti bẹ̀rẹ̀ sí ní dín sẹ́yìn. So ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí àwọn tó ń manufacture, àwọn tó ń ṣe gan, pé kí wọ́n jẹ́ olóòótọ́ lórí date tí wọ́n kọ síbẹ̀, kí wọ́n sì jẹ́ kí ó hàn gbangba níbẹ̀. Fàpẹẹrẹ, tẹ́ bá ra àwọn nǹkan mìíràn, àwọn nǹkan mímu kan wà tí ní dárúkọ pàtó, tẹ́ bá ra àwọn, ẹ rí i pé níbi BBD wọn, best before date yìí tí wọ́n kọ síbẹ̀, ẹ rí day, ẹ rí month, ẹ ní rí year. Ìyàwó míì, wọ́n á kọ year, wọ́n á kọ month, ẹ ní rí ọjọ́ gangan. Àwọn ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí ni kò yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n gbọ́dọ̀, àwọn tó fẹ́ ra nǹkan ní ẹ̀tọ́, they have a consumer right to be fully informed nínú section 17 and section 18 Federal Competition and Consumer Protection Act.
Tí ìjọba release ní 2018, ó wà níbẹ̀ pé ẹ gbọ́dọ̀ sọ gbogbo òótọ́ nípa àti tí ń bẹ nínú tẹ́ fẹ́ tà yìí ni o, àbí àwọn nǹkan tí ó ní ṣe pẹ̀lú ọjọ́ tí ó bọ́ sẹ́yìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n nínú àwọn tó ń distribute, àwọn tó ń tà láti, àwọn tó ń rà láti tún tà, àwọn náà ní ojúṣe. Nígbà tẹ́ fẹ́ lọ rà á, tẹ́ sì mọ̀ pé lórí igbá kìíní yìí máa ń lo oṣù 2 ká tó rí èèyàn, ká tó rí ẹni tí ó rà á tán. Nígbà tẹ́ rí, tẹ́ sì rí pé oṣù 3 sí ọjọ́ tẹ́ fẹ́ rà á nǹkan yìí yóò pẹ̀ dín, wọ́n nílò láti kíyèsára. Àti ìbẹ̀lẹ̀ kí wọ́n ti sọ pé rárá o, kí ló dé? N tó ṣẹlẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn manufacturer yìí, ó ní nǹkan kan tá a máa ń pè ní LILO, ìyẹn ni pé last in last out. Ní consumer science, last in last out túmọ̀ sí pé èyí tó bá pẹ́ wọlé òun ni yóò pẹ́ jáde. Ìyẹn ni pé èyí tá a ti ṣe tẹ́lẹ̀ tó ti lò bí ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3 tó sì wà nínú store, òun ni ká kọ́kọ́ tà tán, bó tiẹ̀ jẹ́ pọ́jọ́ tí ń lọ lórí wọn. Irú àwọn manufacturer yẹn, wọ́n lè fẹ́ lorú ọ̀nà àyídèké kí wọ́n fẹ́ fi ta àwọn nǹkan tí ọjọ́ tí ń lọ lórí wọn tẹ́lẹ̀. Ṣùgbọ́n àwọn distributor ní ẹ̀tọ́ láti sọ pé rárá o, mo fẹ́ ra nǹkan tó jẹ́ mo mọ iye ọjọ́ tí kìíní yóò lò lórí igbá mi. À ń pè ní shelf life. Iye ọjọ́ tí kìíní yóò lò lórí igbá mi ó ti súnmọ́ tán, tí n bá ra kìíní mo lè má tà tán. Àwọn náà ní ojúṣe láti rí i dájú pé wọ́n sọrú ẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n bá ti lè ṣe àṣì, tí wọ́n bá ti lè kùnà lójú àti sọrú nǹkan bẹ́ẹ̀, tó bá fi máa dórí àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn mélòó ló fẹ́ kó nǹkan rẹ̀ tó fẹ́ lọ kó dànù pé à gbogbo bíi páálí bisikí 8 tí mo ní ló ti bọ́ sẹ́yìn, ẹ jẹ́ kí n lọ kó dànù. Ṣùgbọ́n kó tó di pé wọ́n rà á gan-an nílò ẹ̀kún ti gbé ìgbésẹ̀ láti jẹ́ káwọn tó ń ṣe é mọ̀ pé tọ̀, èmi ò ní lè ra irú nǹkan yìí o, nǹkan ètí ọjọ́ rẹ̀ súnmọ́ àkókò tí mo fẹ́ rà ni mo fẹ́ rà. Irú àwọn ipa tí mo rò pé àwọn tó ń tà, tó ń rà láti tún tà tí wọ́n lè kó nìyẹn. Àwọn tó sì jẹ́ àwọn tó ń rà gangan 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 náà fúnra wa, àwa tí a pè ní consumer, àwa náà ní right láti lè béèrè pé kí ló dé, kíní ti bọ́ sẹ́yìn, kí ló tó wà lórí igbá yín? Kódà níbi tí ìlú ti dára, a ní right láti sue ẹni tí ó ń tarú nǹkan bẹ́ẹ̀. Ọ̀kan nínú àwọn tí a pè ní ojúṣe consumer, consumer responsibility, òun ni láti report. Láfàpẹẹrẹ, àjọ kan wà tá à ń pè ní MAN, Manufacturers Association of Nigeria. Wọ́n ní website tí wọ́n ní structure láti report. A ní FCCPC, àwa tààrà mo ra nǹkan báyìí, ó ti pẹ́ lórí igbá, ẹ jọ̀wọ́ ẹ bójútó irú ọjà bíi eléyìí báyìí, ẹ bójútó. Ẹ mo gbàdúrà pé orílẹ̀-èdè wa náà yóò débi tó dára ni. Ká sọ pé ní àwọn orílẹ̀-èdè ńlá mi bíi Amẹ́ríkà ni, wọ́n ní tí ń jẹ́ BBB, àwọn ní bureau tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ báwọn yẹn ṣe ń ra nǹkan. Tí wọ́n bá ti lè report ẹbí, tí wọ́n report iléeṣẹ́ yín bí ẹ̀mẹ́ta ẹ̀mẹ́rin pé nǹkan tí ó ti bọ́ sẹ́yìn ó sì wà lórí igbá, wọ́n máa pè wọ́n sí àti wá jẹ́jọ́ ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa àti ẹ̀ráyè ṣe ní kákan ra nǹkan ká já ká jẹ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ sọ pé tá a bá ti gbàdúrà sí ta yà sí mímọ́, ó ti tán. Ṣùgbọ́n kò tán síbẹ̀. Ihun tó ń jẹ́ kírò àwọn nǹkan burúkú báyìí kó máa gbilẹ̀ sí nìyẹn. Àwa náà lójúṣe bí ẹni tó ń jẹ nǹkan láti dájú pé tá a bá ṣàkíyèsí rẹ̀, á perú ẹni bẹ́ẹ̀, ká ké gbàjarè síta. Tó bá sì ṣeé ṣe, tó bá jẹ́ nǹkan tó lè pani lára ni, tó lè pani lára jọjọ, torí kò sí èyí tí ò lè pani lára nínú rẹ̀, ṣùgbọ́n bí oògùn táwọn èèyàn fẹ́ lò ṣùgbọ́n tó lè fa àléébù míì sára, a ní láti ké gbàjarè síta láti rí dájú pé àwọn àjọ tí ó ń bójútó rú àwọn nǹkan bẹ́ẹ̀ wọ́n mọ̀ sí i, wọ́n sì dènà rẹ̀. Ẹ ṣeun.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ àlejò wa. Ẹ̀yin èèyàn wa nílé, ohun tí à ń gbéyẹ̀wò lórí ìdíjíròrò tòní òun ló ní ṣe pẹ̀lú ayédèrú nǹkan jíjẹ àti àwọn ohun mímu àti àwọn nǹkan mìíràn tí àwọn èèyàn ń lò lọ́lámọ̀rí pé àwọn kinní wọ̀nyí wọ́n jẹ́ ayédèrú. Àwa ń béèrè pé ta ló lẹ̀bi o? Ṣé ìjọba ni àbí aráàlú àbí lájọ̀lájọ̀? Ẹ dákun, afẹ́ṣẹ́ mímu díẹ̀ ná, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà ẹ̀yin aráalé. Kókó ọ̀rọ̀ tí à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ òun ló ní ṣe pẹ̀lú àwọn ayédèrú nǹkan jíjẹ àti àwọn nǹkan mímu àti àwọn nǹkan mìíràn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó dàbí ẹ pé ó ti wá gbajúgbajà láwùjọ. Ó ní à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ pé ta ló lẹ̀bi o? Ṣé ìjọba ni àbí àwọn aráàlú àbí àwọn lájọ̀lájọ̀? Eléyìí ni àlejò wa, Ọ̀gbẹ́ni Fẹ́rànmi Olúwagbémilékè, tí wọ́n jẹ́ olùkọ́ ìmọ̀ ètò nǹkan jíjẹ tí à ń pè ní home economics ní ilé ẹ̀kọ́ gíga ti Ládòkè Akíntọ́lá University of Technology nílùú Ògbómọ̀ṣọ́. Àwọn ni wọ́n ti ń bá wa pẹ̀kẹ́lu kókó ọ̀rọ̀ ọ̀hún. Ẹ kú kàlẹ̀ lẹ́ẹ̀kan sí, ẹ kú ohùn àlejò wa.
Ẹ ṣeun púpọ̀ sà.
Gẹ́gẹ́ bí ẹ ti ṣe ní àlàyé lẹ́ẹ̀kan, mo wá fẹ́ béèrè àwọn ìbéèrè wọ̀nyí.
Púpọ̀ nínú àwọn tó ní ṣe pẹ̀lú oògùn tí à ń lò, òun ló dàbí ẹni pé àti ilẹ̀ òkèèrè ni wọ́n ti máa ń kó wọn wọ̀lú, tó sì dàbí ẹni wípé bí lẹ́ẹ̀kọ̀ọ̀kan àbí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni àwọn ẹ̀ṣọ́ ẹnubodè ni wọ́n máa ń mú àwọn tí wọ́n ń gbé ìgbésẹ̀ láti gbé ayédèrú oògùn àti àwọn eléyìí tí ọjọ́ orí wọn ti bọ́ sẹ́yìn láti gbé wọn wọnú orílẹ̀-èdè yìí. Ẹ jẹ́ ká wá wo n tó ní ṣe pẹ̀lú àwọn tó ń kó ọjà wọlé láti òkè òkun. Ṣé ẹ lérò yìí pé ìlànà tí wọ́n ń gùn lé òun ló mẹ́hẹ tó fi ń fi ààyè gbà wọ́n láti máa kó àwọn ayédèrú ọjà wọlé ni, àbí ọ̀rọ̀ ìwà àbàjẹ́ àti ìbọ̀bẹ́, owó ìbọ̀bẹ́, ṣé ẹ rò pé òun ló ń fi ààyè gbà wọ́n láti máa kó àwọn ọjà ayédèrú wọ orílẹ̀-èdè Nàìjíríà, bóyá nǹkan jíjẹ ni o, àbí mímu, àbí oògùn, àbí àwọn nǹkan lílò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ? Kí lẹ rò pé ó ń fi ààyè gba àwọn tí wọ́n kó ọjà wọ̀lú láti ilẹ̀ òkèèrè?
Ẹ ṣeun púpọ̀ sà. N tí ó ṣe okùnfà bí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan òkèèrè tí ò dára, àwọn tí ó ti di bóyá tọ́jọ́ wọn ti bọ́ sẹ́yìn tàbí ayédèrú, n tó jẹ́ wọ́n máa gbilẹ̀, ìdí rẹ̀ ó pọ̀ jọjọ, kì í ṣe ìdí kan. Ẹ jẹ́ ká kọ́ ṣàkíyèsí ibi mímú àwọn òfin lò tí a ní, àwọn òfin tí ó de àwọn ẹnubodè wa, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ló nílò kí a tún fọwọ́ daindain mú. Ìdí ni wípé bó tilẹ̀ jẹ́ wípé a ti rí àwọn ìdàgbàsókè níwọ̀nba ní ìwọ̀nba ọdún díẹ̀ sẹ́yìn, síbẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ògiri ló lanu nínú àwọn ẹnubodè wa. Òun ló jẹ́ káwọn irú àwọn tó ń ta ọjà wọ̀nyí kí wọ́n máa gbilẹ̀. À ń sọ̀rọ̀ nípa oògùn, à ń sọ̀rọ̀ nípa oúnjẹ, à ń sọ̀rọ̀ ohun mímu lónìí. Àìmọye nǹkan yàtọ̀ sírú àwọn nǹkan yìí gan ló jẹ́ pé ayédèrú ni wọ́n. Ṣùgbọ́n kò sí ètò tí ó dánmọ́rán láti lè káwọ́ irú ọmọ wọn bọ aṣọ. Bí ẹ ṣe sọ lẹ́ẹ̀kan, àwọn tí ń gbọ́ owó ẹ̀yìn, tí ń gba rìbá, tí ń gbowó bọ̀bẹ́ àti lọ. Ẹnu wo ni wọ́n ní láti fi lọ sọ pé irú nǹkan báyìí kó má wọnú ìlú. Ká tiẹ̀ tún sọ gan pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan wọn nì tí wọ́n ń gbẹ́sẹ̀ lé lẹ́nu bodè tí wọ́n ní kò dára. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó wà ní ìṣàkóso rẹ̀ ló jẹ́ pé wọ́n tún gba ẹ̀yìn kó nǹkan wọ̀nyí jáde lọ tà ní ẹ̀dínwó fáwọn èèyàn ní èyí tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣé ẹ rí ibi tá a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ láparí ẹ̀ sí ni. Nǹkan yìí ní í ṣe pẹ̀lú bá a ṣe ń ronú òde wa. Ẹ mọ̀ pé àwọn àgbà náà bọ̀, wọ́n sọ wípé tá a bá jókòó sọ́jà, ara ilé ní ń bá. Tó bá jẹ́ pé ẹnì kọ̀ọ̀kan tí ó wà ní ẹnu iṣẹ́ rẹ̀, bóyá ní ẹnu bodè ni o, àbáwọn tó ń tà, tó ń rà láti tún tà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí wọ́n bá mọ̀ wípé nǹkan àìda tí mo tà lónìí fẹ́lòmíì, ẹni yẹn nìkan kọ́ ni yóò ní ipa nínú rẹ̀, yóò padà tàn kálẹ̀ náà ni. Tá a bá nírú ọgbọ́n bẹ́ẹ̀, tá a nírú òye bẹ́ẹ̀, ó máa rọrùn lè gbé ìgbésẹ̀ láti lè dènà ìtànkálẹ̀ àwọn ohun tó ti di ayédèrú. Fàpẹẹrẹ, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, mò ń ka ìtàn kan láìpẹ́ yìí tí wọ́n ní àwọn tí ń tà ń pè ní tomato paste. Ah, Ọlọ́run á ṣàánú wa.
Àmì ẹ̀kọ́ àlejò wa.
Ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ló jẹ́ wípé àdàmọ̀ oríṣiríṣi nǹkan tí ò ní tomato nú rárá ni. Ṣùgbọ́n wọ́n ti lè fi colouring sí i, wọ́n ti fi starch sí i àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà tí wọ́n bá kó dé, ẹ mọ̀ pé bá a ṣe ń ronú ní orílẹ̀-èdè wa náà nílò àbójútó. Ó nílò kọ́lọ̀ ń fọwọ́ tọ́, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí wọ́n ti kó òkè òkun wá, a ná ní wọn ju nǹkan tá a ṣe ní àti ilẹ̀ wa lọ. Ọ̀pọ̀lọpọ̀ wọn kan wọ̀nyí sì ní, in fact, natural logic ni. Nǹkan tí wọ́n ṣe ní orílẹ̀-èdè wa kó tó di pé nǹkan kan wà tá à ń pè ní food mile. Food mile ni a máa ń pè ní distance between the farm and fork. Yẹn ni pé ìgbà tí ń bẹ láàrin ìgbà tí wọ́n bá gbé nǹkan yìí kúrò látọkọ, bóyá nǹkan ọ̀gbìn ni o, títí dégbà tó dórí tábìlì. Bí kinní bá ṣe gùn sí, òun ni nutrient ẹ̀ ṣe máa máa fall sí, òun ni ó ṣe tètè rọrùn fún láti máa bàjẹ́ sí. Ní tá a bá ṣe ní ilẹ̀ wa, food mile ẹ̀ máa ń kéré gan. Ṣùgbọ́n nǹkan tá à ń kó bọ̀ látòkè òkun, ọ̀pọ̀lọpọ̀ iye ọjọ́ àti ọ̀sẹ̀, kódà oṣù ní ó ti lò lórí omi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kó tó dọ́dọ̀. Ṣùgbọ́n irú nǹkan táwa fẹ́ nù, kó tó di pé dọ́dọ̀ wa, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti ṣẹlẹ̀ sí, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ tí ń díbàjẹ́ ní èyí tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Ìdí nìyí tí mo fi ń sọ pé kó tó di pé à ń tọ́ka àléébù sí ìjọba, tọ́ka àléébù sí àwọn tí ń bẹ nínú àwọn tó ń ṣe àwọn nǹkan wọ̀nyí, àwọn ìyẹn àwọn tó ń produce, ẹ jẹ́ káwa consumer náà ká ronú ara wa. Kí ni irú ọgbọ́n inú tá à ń lò? Kí ni mindset wa? Tá a bá gbógun dìde sí àwọn nǹkan ayédèrú láti inú ọkàn wa, ó rọrùn láti lè dojúkọ àwọn nǹkan wọ̀nyí. Àwọn tó sì jẹ́ pé wọ́n wà lẹ́nu ọ̀nà bodè náà, káwọn náà máa mọ̀ pé gbogbo ọjà ayédèrú tí wọ́n bá fààyè gbà sneak wọlé torí rìbá, àtèyí tí wọ́n gbà tí wọ́n gbẹ́sẹ̀ lé lójú gbogbo ara ayé, tí wọ́n gbé tẹlifíṣàn tí wọ́n yà, ṣùgbọ́n tí wọ́n lọ sẹ́yìn ìkùlé tí wọ́n kó jáde, tí wọ́n lọ tà ní ẹ̀dínwó fáwọn èèyàn. Kìí ṣe àwọn tí wọ́n tà fún nìkan ni ó padà jẹ ibi tí ń bẹ nú ẹ̀ o, yóò tàn kálẹ̀ dé gbogbo èèyàn ni. Ìyẹn ni tó yẹ kí ẹnikẹ́ni kí wọ́n fi sọ́kàn. Ẹ ṣeun púpọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun ṣeun àlejò wa, adúpẹ́ àmọ̀rírì yìí. Àlejò wa, ká sọ nípa ti àwọn òǹtajà, torí ibi pẹlẹbẹ náà ni ó yẹ ká fi ló yẹ ká ti máa mọ́lẹ̀ jẹ. Tá a bá wò ó, a máa rí wípé lọ́pọ̀ ìgbà nígbà tí èèyàn bá rìnrìn àjò, àwọn òǹtajà, a máa rí àwọn òǹtajà tó máa ń dúró sí àwọn ojúkò kọ̀ọ̀kan tí wọ́n á ti máa ta àwọn ohun jíjẹ, àwọn ohun mímu. Àlejò wa, àwọn ohun jíjẹ àtàwọn ohun mímu tí wọ́n ń tà yìí gan sef, tá a bá ní ká wò dáadáa, a máa rí wípé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, nínú kó jẹ́ pé ọjọ́ ti lọ lórí wọn, tàbí kó jẹ́ wípé èròjà tó ń bẹ nínú wọn bóyá ó tiẹ̀ ti bàjẹ́ tán lálámọ̀rí bóòrùn tí ń pa àbí bójò tí ń pa àbí àwọn nǹkan mìíràn. A rí àwọn nǹkan mìíràn náà tó jẹ́ pé wọ́n tiẹ̀ máa ṣí sílẹ̀, tó dẹ̀ jẹ́ pé kì í ṣe pé bóyá ara tún fọ̀ wọ́n ká tó jẹ wọ́n, àmọ́ wọ́n ti ṣí wọn sílẹ̀, atẹ́gùn àti fẹ́ sí, ìdọ̀tí á ti fẹ́ sí. Àlejò wa, ta wá ní ká dá ẹ̀bì ọ̀hún rù? Ṣé àwọn tí ń tà ni, ṣé ìjọba ni, àbí àwọn tí ń rà á? Torí lọ́pọ̀ ìgbà iṣẹ́ tí àwọn yẹn náà ń ṣe tó fi ń rówó nìyẹn, àmọ́ bóò ní ká ti pe ewu eléyìí tí wọ́n ń dá sí àgọ́ ara àwọn tí ń jẹ wọ́n? Bóò lẹ ti rí ọ̀rọ̀ yìí sí? Ọ̀nà wo la lè gbà, odó wo la lè da ọ̀run láhùn sí, ọ̀nà wo la lè gbà láti mú àdínkù bá àwọn ewu tí àwọn èèyàn fà sí ara wọn nípasẹ̀ ṣíṣe eléyìí?
Ẹ ṣeun púpọ̀. Ibi tá ẹ tún lọ ó lágbára díẹ̀, torí tá a bá ní ká ṣe òdiwọ̀n iye àwọn èèyàn tí wọ́n ń ta ọjà ní ojú pópó ni o, tí wọ́n ń bẹ lẹ́gbàá ẹ̀bá títì láti ta ọjà wọn, àbáwọn tó ń bẹ nínú in tá à ń pè ní open market. Ọ̀pọ̀lọpọ̀ ọjà tá à ń lọ gan láti ra nǹkan tó jẹ́ pé wọ́n kàn ṣí sílẹ̀ ni, kò sí àbójútó fún un. Ṣe rí gbogbo nǹkan yìí yóò padà sórí bá a ṣe ń ronú ẹ̀, mindset ni yóò padà sí. Nítorí lákọ̀ọ́kọ́, ẹni tó wá fẹ́ ta nǹkan, àwọn tí wọ́n ń ṣí nǹkan sílẹ̀, ṣé ẹ mọ̀ pé táwọn náà ń jẹnu lọ́kàn tí wọn ò rí nǹkan kan míì ń pẹ̀. Mindset tiwọn lákọ̀ọ́kọ́ náà, ó nílò kí wọ́n ṣiṣẹ́ lórí ìyípadà rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ gbogbo wa náà ló ṣáà ń wù pé a fẹ́ kúrò ní orílẹ̀-èdè wa ká tẹ̀ bó tiẹ̀ jẹ́ pákà lọ lọ wọ́n bọ́jọ́ díẹ̀ míì ní kí ló fà wá súnmọ́ wọn bẹ́ẹ̀. Nígbà tó yẹ pé gbogbo nǹkan tẹ́nu ń jẹ, wọ́n ní ààbò tó dájú fún un. Nǹkan táwa ń pè ní ọjà lónìí tó yẹ pé ẹ̀bá títì, àbàtà wà ń bẹ̀, omi tó ti dárógún fún ọ̀pọ̀lọpọ̀ ọdún tí gbogbo àwọn microorganism tó ti ń gbénú ẹ̀, ó ń bẹ lẹ́gbẹ̀ẹ́ kan, ọmọ tó ṣègbọ̀nsẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan náà, gbogbo ẹ̀ ń bẹ ń bẹ, kò sẹ́ni tó ń bójú tó rú àwọn nǹkan wọ̀nyí, àtinú ọkàn wa ni. Iṣẹ́ rí gbogbo àti àwọn tí ń tarú ọjà bẹ́ẹ̀ àtàwa tá à ń rà lọ́wọ́ wọn nínú ẹ̀ka máa pera wa ṣàkíyèsí pé tọ̀, bóò ni mò ń ṣe ronú nípa irú àwọn nǹkan wọ̀nyí. Àwọn tí ń tajà lẹ́bàá títì, a lè ní kí wọ́n má tà, ṣùgbọ́n ó lè ní irú arrangement tí wọ́n lè ṣe fún wọn kó lè bá a rọrùn fún wọn sí i ju bí wọ́n kàn ti ń ṣí sílẹ̀ láti máa tà lọ. A ní àwọn roadside stalls, ìyẹn ni pé àwọn tó jẹ́ pé wọ́n mọ̀ọ́mọ̀ kó àwọn nǹkan wọn ní sẹ́gbẹ̀ẹ́ títì ni. Kódà àwọn míì wà tó yẹ pé tó bá jẹ́ pé ojú ọ̀nà mọ́rọ̀sẹ̀ ni, láàárín ojú ọ̀nà mọ́rọ̀sẹ̀, ó ti ní àwọn ibi tí wọ́n ti máa ṣe stall kọ̀ọ̀kan sí tẹ́lẹ̀ kó sí, tí èsè pé òru ó mọ̀ pa, òjò ó mọ̀ pa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣẹ́kẹ̀ṣe máa wo ohun tí aláìmọ̀ kan wá fi ń ṣera ẹ̀ ló pọ̀ jù ni o. Fàpẹẹrẹ, ẹ wo nǹkan tó rọrùn jù, pure water. Ṣé ẹ mọ̀ pé bí a ti ń ta pure water wa ní orílẹ̀-èdè yìí tá a fi kó bára wa pọ̀, ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó yẹ pé táwa gan bára tá a bá fẹ́ mu, á ti máa rí pé ó ti bẹ̀rẹ̀ sí ní ní taste nínú. Ìdí ni wípé ọ̀rá tí wọ́n fi dì í, nǹkan tí wọ́n fi print orúkọ sára ẹ̀, ó ní àyè à ń pè ní permeability. Yẹn ni pé kíní yẹn kò sí bó ṣe wù kó dàbí ẹni pé ó le tó, ó sì lè wọnú rẹ̀. Nígbà tá a bá wá sí omi ní pure water sí ẹ̀yìn capstar tí òòrùn pa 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 kó tó dọ́dọ̀ àwọn tí ó rà á, irú àwọn omi náà nígbà tí wọ́n bá padà máa rà á tán, omi yẹn kò ní pẹ́ ńlé. Nǹkan míì tún ni pé gbogbo àwọn nǹkan tí ń bẹ lára ọ̀rá òun ni ó ti sinlẹ̀ sínú omi náà ní ètò yẹ kó rí bẹ́ẹ̀. A nílò láti rí i dájú pé irú àwọn tó ń tarú pure water fàpẹẹrẹ, kí wọ́n cover ẹ̀yìn capstar wọn fàpẹẹrẹ, kò ná wọn ní nǹkan kan. Ṣùgbọ́n ẹ mọ̀, mindset ni pé bí gbogbo ayé gbogbo bá ṣe ń ṣe nù, àkànkiri ẹ̀ lọ ni. Ṣùgbọ́n ẹni tó bá nírú ọkàn bẹ́ẹ̀ pé láti dáàbò bo àwọn èèyàn àti kódà ó tún jẹ́ ọ̀nà láti lè ní tá à ń pè ní institutional reputation. Wọ́n á wò pé, ah, ṣe rí ọjà pure water eléyìí báyìí, ah, báyìí wọ́n ṣe máa ń ṣe, kódà òòrùn èèpa kó tó dọ́dọ̀ àwọn tí ó tún tà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó máa tó fún wọn ní ìwúrí sí ni lójú àwọn ènìyàn. Iṣẹ́ rí mindset tó ní láti yí padà. Tá a ra nǹkan bẹ́ẹ̀, irú àwọn fruit kan tó jẹ́ pé a ní nílò ká bú àwọ̀ wọn kó tó di pa jẹ wọn, ẹ jẹ́ á fọ̀ wọ́n bí apple àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ká fọ̀ wọ́n kó tó di pa jẹ wọ́n. Èyí bá rà lọ́wọ́ àwọn èèyàn tá a bá rí pé wọn ò ṣe dáadáa, ẹ jẹ́ á pàkíyèsí wọn sí i. A mọ̀ pé ètò ẹ̀kọ́ ó ṣẹ̀ṣẹ̀ ń gbilẹ̀ dáadáa sí ní Nàìjíríà ni, ọ̀pọ̀lọpọ̀ ní o mọ̀ àwọn nǹkan wọ̀nyí. Ó yẹ ká lè máa sọ pé tọ̀ ṣe ni bẹ́ẹ̀ ṣe ṣọ̀gẹ̀dẹ̀ yìí o kò dá o, bẹ́ẹ̀ ṣe gbélé yìí kò dá o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ẹ jẹ́ kí n fèlè yìí náà káàdì ẹ̀. Ìwà àbàjẹ́ kan tó tún wà lọ́wọ́ àwọn tó ń ta irú àwọn ọjà ní ẹ̀gbẹ́ títì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, òun ni kí wọ́n máa ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́ pé ẹ̀ẹ́dẹ́ fúnra wọn. Fàpẹẹrẹ, àwọn tí ń tọ̀gẹ̀dẹ̀, ẹ máa rí ọ̀gẹ̀dẹ̀ ò tí ì gbó, kò tí ì pọ́n, fúnra wọn, wọ́n máa fẹ́ gbìyànjú láti máa kó oríṣiríṣi kẹ́míkà bò kó lè bá tètè pọ́n. Ata bá ṣàkíyèsí irú rẹ̀, ẹ jẹ́ á pàkíyèsí wọn pé kò dára. Àkọ́kọ́, kò dára fáwọn tí ó rà tí ó jẹ́ lọ́dọ̀ wọn. Èkejì, gbogbo kẹ́míkà tí wọ́n ń lò, ó ní tá à ń pè ní aftermath effect lórí tiwọn gan. Environment wọn wà polluted àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ní ohun tí ò dára fún ètò ìlera tara wọn. Tá a bá lè máa pàkíyèsí wọn sí, táwa ní ìdúró gangan nínú ọkàn wa pé a ní fàyè gba ayédèrú nǹkan àti ohun tí ò bójú mu, pàkíyèsí àwọn èèyàn sí, a rí i pé orílẹ̀-èdè wa yóò dára ju bó ṣe wà lọ. Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ẹ ṣeun, àlejò wa. Lọ́rọ̀ lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ṣé ẹ lérò yìí pé ẹ̀ka ètò ìdájọ́ wọ́n ń gbé ìgbésẹ̀ tó tọ́ àti tó yẹ lórí jíjẹ́ fi ààyè gba òfin láti ṣe ìdájọ́ lórí àwọn tó bá ti tasẹ̀ àgẹ̀rẹ̀ lórí àwọn tí à ń wí yìí? Torí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà náà ni a ó gbọ́ pé àwọn àjọ lájọ tí wọ́n ń mójútó ètò lórí ọ̀rọ̀ oògùn, oúnjẹ, àwọn ẹrù tó wọ̀lú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n rí pé ajé ìbàjẹ́ símọ́ àwọn kan lórí. Àmọ́ a ò sábà gbọ́ pé ẹ̀ka ètò ìdájọ́ ó gbé ìgbésẹ̀ tó tọ́ àti eléyìí tó yẹ lórí wọn. Ṣé ẹ lérò pé àìkí gbé ìgbésẹ̀ ẹ̀ka ètò ìdájọ́ kò máa pakún bí ọ̀rọ̀ tí à ń sọ yìí bó ṣe ń gògó sí i? Àlejò wa.
Ẹ ṣeun, ẹ ṣeun fún ìbéèrè pàtàkì tẹ́ ẹ béèrè yìí nípa ọ̀rọ̀ ètò ìdájọ́. Ọ̀pọ̀lọpọ̀ ìrètí la ní, ṣùgbọ́n tí wọ́n ń já wa ń tàn mọ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà, torí kì í ṣe bí ẹni pé wọn ò ní òfin tí ó de ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan burúkú yìí. Mo mẹ́nu bà FCCPA lẹ́ẹ̀kan, Federal Competition and Consumer Protection Act 2018. Nígbà tí ó jáde, ó improve lórí ètò wà tẹ́lẹ̀, a ní kan tẹ́lẹ̀ tí ń jẹ́ CPA. Ṣùgbọ́n àti mú àwọn nǹkan wọ̀nyí ká tọ̀ wọ́n pé àwọn èèyàn ń ṣe gẹ́gẹ́ bí rẹ̀ ni ò a ṣe tó bó ṣe yẹ kó rí. Fàpẹẹrẹ, tí wọ́n bá mú àwọn èèyàn, ìgbà kan làásà máa ń gbọ́ pé NAFDAC tó jẹ́ ayédèrú tàbí àwọn ọjà tí kò bójú mu tí wọ́n á kó wọn, wọ́n á lọ dáná sùúrù nǹkan bẹ́ẹ̀, wọ́n á fine wọn. Ṣùgbọ́n ṣe rí, ìṣèdájọ́ orílẹ̀-èdè Nàìjíríà nílò àbójútó tí ó péye. Ó máa yóò ti dára tó kí àwọn tó wà ní ẹ̀ta ẹ̀kọ́ ìdájọ́ náà kí wọ́n mọ̀ pé ìgbésẹ̀ wọn ẹyọ kan ó ń kó, ó ní ipa láti ṣe nínú ayé gbogbo àwọn orílẹ̀-èdè. Nígbà tí irú àwọn ẹni bẹ́ẹ̀ tí wọ́n bá ra ẹ̀ tí ó bá kó bá wọn, ó lè padà jẹ́ ẹbí ẹnìkan tó súnmọ́ wọn náà ni ó padà tún jẹ́ ẹni tí ó rúrú ẹ̀bí náà. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wò ó bí eléyìí. Nígbà tí orílẹ̀-èdè Nàìjíríà ní act, a law tó wà fún àti bójútó bí àti mú àwọn tí ó ń ta ayédèrú nǹkan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn tí ó ń regulate náà wọ́n ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ yìí, torí adájọ́ àbí àwọn agbẹjọ́rò wọn ò lè máa lọ sí títì láti lọ máa hi àwọn èèyàn. Ó ní àwọn regulatory body tó wà responsible. Mo tiẹ̀ gbọ́ròyìn ibi ìtajà kan tí wọ́n ti ń to oúnjẹ tí wọ́n ní wọ́n lọ bá wọn ní ìlú olú ìlú Edo State níbi tí èmi ń gbé, tí wọ́n ní ibi tí wọ́n ti ń ta ọjà ọ̀hún, tí wọ́n bá fẹ́ kí ẹran wọn tètè rọ̀, paracetamol sínú ẹ̀. Irú àwọn èèyàn yìí, àwọn èèyàn tí máa ń lọ ọbẹ̀ lọ ra nǹkan tipẹ́. Ṣùgbọ́n àwọn tí ó wà ní inú yàrá àdáná gangan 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 gangan, a nílò àwọn tí wọn ò ní gbàbọ̀dè, àwọn tó jẹ́ pé wọ́n á lè máa sọ pé "Ah, irú nǹkan yóò bójú mu." Àwọn kan ló ẹnìkan ló kíyèsí tó sọ pé àjọ bí eléyìí, ó yá, ẹ wá bójútó. It was still CPC nígbà yẹn. Nígbà tí wọ́n pè wọ́n, wọ́n bójútó, wọ́n lọ síbẹ̀, wọ́n ní kí lóòótọ́ irú ìwà ìbàjẹ́ bẹ́ẹ̀ ni wọ́n hù, wọ́n sì ṣe ìgbésẹ̀. Àwọn irú àwọn àjọ náà ni wọ́n lọ ọ̀dà. Ẹ ṣeun. Àwọn irú àwọn àjọ tí ó ń bójútó ọ̀rọ̀ irú nǹkan bí eléyìí, fàpẹẹrẹ, ní FCCPC Nàìjíríà, a ní Standard Organization of Nigeria, a ní NAFDAC tó ń bójútó irú àwọn nǹkan wọ̀nyí. Wọ́n ní iṣẹ́ ṣe láti rí dájú pé wọ́n wà ní they are close to the grassroots. Ẹ jẹ́ kí n béèrè báyìí, ọ̀gá àtàwọn ẹlòmíì tó ń gbé wa, ìgbà wo lẹ rí NAFDAC official kẹ́yìn ní àdúgbò yín, nílùú yín gan? Ọ̀pọ̀lọpọ̀ wọn, inú ọ́fíìsì ni wọ́n wà. Tí wọ́n bá ń ṣe iṣẹ́ wọn bí iṣẹ́ ni, tí wọ́n ń fa ọ̀rọ̀ lọ sí ilé ẹjọ́ bó ti tọ́, tí àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní rí i pé eléyìí kò tọ́nà, eléyìí kò tọ́nà, wọ́n ti ìjọba ń fi ọwọ́ òfin gbé lá ẹni tó ṣe irú eléyìí, wọ́n fọwọ́ gbérú ẹni tó ṣe eléyìí, ó máa jẹ́ kí irú nǹkan bẹ́ẹ̀ kó dínkù. Nítorí náà, àwọn tó wà ní ìdí ìdájọ́, kí wọ́n rí i dájú pé wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́.
Àwọn tí ó jẹ́ regulators náà, káwọn náà rí dájú pé wọ́n ń ṣiṣẹ́ wọn bó ti tọ́ àti bí ó ti yẹ. Kí n fi eléyìí káàdì rẹ̀ náà pé ṣé ráwa tá a jẹ́ consumer náà, a ní fawọ́ sẹ́yìn, a ní ojúṣe. Mo sọ lẹ́ẹ̀kan pé ọ̀kan nínú responsibility wa ni láti cry out. A gbọ́dọ̀ sọ̀rọ̀ sókè wípé tọ̀, ṣe rí nǹkan báyìí la kíyèsí níbí o, títọ́ ńlá kíyèsí o. Fàpẹẹrẹ, nínú irú ètò dáradára tẹ̀ ń ṣe yìí àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ètò míì náà táwọn èèyàn ti máa ń sọ̀rọ̀ nípa nǹkan tí ń lọ nínú ìlú, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ tó bá ti bọ́ sáfẹ́fẹ́, ó lọ́nu. Àwọn èèyàn ń wá ké gbàjarè káwọn èèyàn lè kí àwọn regulators lè gbọ́ wọn ni. Ṣe rí, tá a bá sinmi àti máa ké gbàjarè, ká hold àwọn regulators yẹn náà accountable, ká má kàn sọ pé ìjọba ò ṣe nǹkan. Àwọn tíjọba ti yàn sójú iṣẹ́ àti ṣe, ká porúkọ wọn jáde. Ìgbà wo last la gbọ́ pé SON wọ́n wá sọ nǹkan kan lórí ẹ̀rọ ayélujára nípa irú standard báyìí ló ń lọlẹ̀? A rí i pé standard ń lọlẹ̀, kí ni wọ́n ń ṣe? Ṣé wọ́n kàn ń gbowó oṣù lójó ní gbogbo oṣooṣù ni wọn ò ṣe nǹkan kan ni? Ẹ jẹ́ á pè wọ́n jáde. NAFDAC, kí ni wọ́n ń ṣe? FCCPC, ìjọba àpapọ̀ gangan wọ́n bá ṣiṣẹ́, ìgbésẹ̀ wo ni wọ́n ti gbé ní recent time? Tá a bá rí i pé kò tí ì kojú òṣùwọ̀n, àwa gẹ́gẹ́ bí consumer, ẹ jẹ́ ká ké gbàjarè. Bó ṣe ká kọ open letter sí wọn ní o, bó ṣe kí a lọ sí ojú ẹ̀yọ ààrẹ ayélujára, kí a lọ sí website wọn, torí wọ́n ní àwọn complaint section náà tí a ti lè lọ make a complaint, ká lọ sọ níbẹ̀ pé tọ̀, nǹkan báyìí ò bójú mu. Ẹ má jẹ́ ká dákẹ́ sí àyà ara wa, torí tá a bá sọ̀rọ̀, tá a jẹ́ káwọn èèyàn kí wọ́n mọ nǹkan tí irú nǹkan tá à ń là kọjá, wọn ò lè jẹ́ àtinúmọ̀ràn. Ṣùgbọ́n táwọn náà bá ti gbọ́, kí wọ́n rí i dájú pé wọ́n gbégbèsè láti dáàbò bo àwọn ènìyàn ní tí wọ́n ń gba owó fún nìyẹn. Wọ́n ní láti ṣe dáadáa. Ẹ ṣeun.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, àlejò wa. Inú wa dùn bí ẹ ti wáàyè láti darapọ̀ pẹ̀lú wa lórí ètò lónìí, lórí ètò Káàárọ̀ Òjìrè. Inú wa dùn gidi gan ni. Ẹ ṣeun. Ẹ bá mi dárúkọ yín fún àwọn aráalé lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣeun púpọ̀. Orúkọ mi lẹ́ẹ̀kan sí ni Ọ̀gbẹ́ni Fẹ́rànmi Bólúwatifẹ́ Olúwagbémilékè.
Ṣeun púpọ̀, àlejò wa, àmọ́ lóore, ẹ ṣeun tí ẹ wáyè fún wa.
Mo rò pé bí a bá tún pè yín nígbà míì, ẹ ó tún bá wa wáàyè láti darapọ̀ lórí ètò bákan náà.
Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, inú mi ó dùn láti tún padà wá.
Ẹ ṣeun gidi gan ni. Ẹ bá wa kí gbogbo àwọn aráalé àti àwọn tẹ́jọ jẹ́ òṣìṣẹ́ papọ̀ nílé ẹ̀kọ́ gíga ti Ládòkè Akíntọ́lá University of Technology ní Ògbómọ̀ṣọ́. Ẹ ṣeun.
Ẹ ṣeun, ó dìgbà.
Ó dìgbà kan náà. Ẹ̀yin èèyàn wa nílé, òun láti gbọ́ láti ẹnu àlejò wa lórí bí ọ̀rọ̀ nípa ayédèrú nǹkan jíjẹ àti nǹkan mímu gbélé tó gbàgbòrò kan. Ṣé ẹjọ́ ìjọba ni àbí ti aráàlú àbí ti lájọlájọ? Ó ní àlejò wa ti bá wa tanná sí, tí wọ́n sì ti jẹ́ kó yé wa pé tó àwa náà gẹ́gẹ́ bí aráàlú, a ní ojúṣe o láti ké gbàjarè tọ̀ àwọn lájọlájọ lọ. Ohunkóhun tí a bá rí, ká fi tọ̀ wọ́n lọ lórí ẹ̀rọ òpó ayélujára wọn, ká jẹ́ kí wọ́n gbọ́ bí nǹkan ti ń lọ àtàwọn tí a bá rí. Eléyìí jẹ́ ojúṣe tí àwa náà gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ láti gùn lé. Tó Olúwa ṣeun.
Bímbọ́. Orí bí mo ṣáà ṣe wọ́ látẹ̀kàn.
Bẹ́ẹ̀ ni. Bá mi dágbére fara
Ọlọ́run ló mọ iye tá a ti jẹ báyìí tá a ti ẹ̀ mọ́.
Aṣáàdúpẹ́.
Adúpẹ́.
Adúpẹ́ ẹ̀mí.
Àbí?
Bá mi dágbére.
Tó adúpẹ́, adúpẹ́ pọ̀ kò lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Kaftan Television Yorùbá tí ẹ ti darapọ̀ mọ́ wa lórí ètò tòní. Àwa náà nígbàgbọ́ wípé ẹ ti gbọ́rọ̀ látẹnu àlejò wa. Gbogbo eléyìí tẹ́ ti bá wa sọ lórí ètò lónìí náà ní kẹjẹ ká fi sí ọwọ́ àlàáfíà wa, ká má bàa fi wọn jẹ kúkúrú. A ò ní rí jù báyìí lọ lórí ètò fún tòní. Orúkọ mi ò wá yípadà, èmi lọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Òrèkèlè wáyé Olúwaṣeun ọmọ Azan tẹ̀mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi. Lẹ́yìn tí ó máa fi di ìwòye ọjọ́ mìta tí máa pàdé láyọ̀ ni o.
Ẹ ṣeun ṣeun tí ẹ ti darapọ̀ pẹ̀lú wa lórí ètò lónìí. Àmọ́ lóore o pé ẹ̀yin lẹ wà ń bẹ̀ táwa náà fi wà ń bí, torí pé ìgbádùn tiyín òun ló jẹ wá lógún. Bí a ó sì ti máa bùn yín gbọ́ lórí ohun gbogbo, òun ni ojúṣe wa, òun náà ni a sì ń ṣe. Àmọ́ a fẹ́ kí ẹ̀yin náà kí ó gbé ìgbésẹ̀ níbi tó bá ti yẹ kí ẹ ti bá wa fọwọ́ kún iṣẹ́ ọ̀hún láti máa fi tó àwọn lájọlájọ létí eléyìí tó bá yẹ kí wọ́n mọ̀ bí nǹkan ṣe ń lọ lágbègbè yín. Tó a rí jù báyìí lọ lórí ètò Káàárọ̀ Òjìrè fún tòní. Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi ni wípé àánú Ọlọ́run, ojú rere, ìpamọ́ àti ìpèsè rẹ̀ yóò máa pọ̀ sí lórí ayé gbogbo wa ni o, kò sì ní ká kúrò lórí ẹnikẹ́ni. Ẹ ṣeun, ẹ kú ìkàlẹ̀, ẹ kú ìbánigbétò.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá.
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi. Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ènìyàn.